Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ogúnjọ́ oṣù kẹwàá ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà là mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú kàtúkà ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n àkókò èyí tó wà nínú rẹ̀. Lónìí tí ó jẹ́ àyájọ́ ọjọ́ tí àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sí ìlú Lẹ́kí ní ìpínlẹ̀ Èkó, àwọn ará ìlú ti ń jẹ́ kó di mímọ̀ báyìí fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí wípé kinní ọ̀hún yóò ṣe àkóbá fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò lọ́dún 2023 o. Àwọn tó jẹ́ Fúlàní darandaran kan mà ti pa àwọn èèyàn léyìí tó tó bíi 18 ní ìpínlẹ̀ Benue o. Àwọn tí ó jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kan mà ti ṣàdédé pa àwọn fìjìláńtẹ́ méjì kan ní ìpínlẹ̀ Rivers. Nínú ìròyìn míì ní ìpínlẹ̀ Èkó, ọkọ̀ àjàgbéléjò kan ti ṣàdédé laná báyìí lójúnà Èkó sí ìlú Ìbàdàn. Nínú ìròyìn aré ìdárayá, ikọ̀ Flamingos ti ṣetán báyìí láti wàákò na torílẹ̀-èdè Amẹ́ríkà o. Adarí tòun ti olórí akọ́nimọ̀ọ́gbá fún ti ikọ̀ Flamingos ló wí bẹ́ẹ̀ o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share ẹ, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí fún ìjọba àpapọ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹ̀ ní ogúnjọ́ oṣù kẹwàá ọdún 2020 ṣì wà lórí wọn o. Wọ́n sọ̀rọ̀ náà jáde wípé bí àwọn ọmọ ológun lórílẹ̀-èdè wa Nàìjíríà ti ṣe pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ìlú Lẹ́kí ní ìpínlẹ̀ Èkó ló ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àkóbá ńláńlá báyìí fún ìṣèjọba léè tó ń bẹ lóde. Wọ́n ní pé bó tilẹ̀ jẹ́ wípé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí padà gbé ikọ̀ kan kalẹ̀ léè tí yóò jókòó wo ọ̀rọ̀ náà láti mọ̀ bí lóòótọ́ ni àwọn ológun ya wọ ibẹ̀ láti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn níbẹ̀ o. Wọ́n pé ṣùgbọ́n lẹ́yìn rẹ̀yìn ikọ̀ náà padà jẹ́ kó di mímọ̀ wípé lóòótọ́ ni àwọn èèyàn kú ń bẹ̀ tí àwọn ọmọ ológun ṣèṣe ọ̀ṣẹ́ náà o. Wọ́n pé kódà àwọn iléeṣẹ́ ọlọ́pàá náà lọ síbẹ̀ láti na àwọn èèyàn léṣe. Wọ́n ní pé àmọ́ lẹ́yìn rẹ̀yìn ìròyìn wa ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé kódà ìjọba lè tó jẹ́ torílẹ̀-èdè wa Nàìjíríà padà gbé kinní ọ̀hún tì sẹ́gbẹ̀ẹ́ kan wípé irọ́ pátápátá gbu ní ìròyìn náà o. Wọ́n pé lọ́ọ́lọ́ báyìí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lè jẹ́ pé wọ́n padà ń sọ̀rọ̀ wípé èní gan tí ó jẹ́ àyájọ́ ọjọ́ léyìí tí àwọn èèyàn kú sí ìlú Lẹ́kí ní ìpínlẹ̀ Èkó látọwọ́ àwọn tó jẹ́ ọmọ ológun nílẹ̀ wa Nàìjíríà ni ó jẹ́ pé àwọn ò ní gbàgbé kinní ọ̀hún. Wọ́n pé ó jẹ́ ìṣẹ̀lẹ̀ má lè gbàgbé léyìí tó wáyé lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Wọ́n pé bó tilẹ̀ jẹ́ wípé àwọn ọmọ Nàìjíríà náà ní dèdí àkókò tí wọ́n fẹ́ pa wọ́n ló mà jẹ́ pé wọ́n tún di ohun tó ní ṣe pẹ̀lú àsíá orílẹ̀-èdè wa Nàìjíríà mú. Àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà kọ̀ bẹ́ẹ̀ wọ́n yìnbọn, ọ̀pọ̀lọpọ̀ padà gbé ẹ̀mí mì o. Ẹnìkan léyìí tó kọ rẹ̀ ń jẹ́ Bùdẹ́sàn Súdè ní ìpínlẹ̀ Èkó ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé kíní ọ̀hún ló jẹ́ ohun ìbànújẹ́ púpọ̀ púpọ̀ táwọn ọmọ Nàìjíríà kò sì ní gbàgbé kíní ọ̀hún. Arákùnrin náà sọ wípé ìpínlẹ̀ kan lòun wà nígbà náà, bẹ́ẹ̀ olúluwa Àbújá gan lòun fìkàlẹ̀ sí nígbà náà o. Ó ní pé àmọ́ ó jẹ́ ohun ìbànújẹ́ ní ìgbà tí àwọn rí ìròyìn ní pọ̀pọ̀lọpọ̀ èèyàn ti padà gbẹ́mìí mì ní ìpínlẹ̀ Èkó. Ẹlòmíì náà tó tún sọ̀rọ̀ tí a mọ̀ sí James ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ló yẹ kí wọ́n padà fọwọ́ òsì rọ́ kíní ọ̀hún tì lẹ́yìn ìgbà tí wọ́n ti rí òótọ́ léyìí tó bẹ́ẹ̀ o. Wọ́n ní pé ìjọba àpapọ̀ mọ̀ pé lóòótọ́ gan ni àwọn ṣiṣẹ́ náà, àmọ́ wọn ò fẹ́ gbà, bẹ́ẹ̀ sì rèé wọn ò fẹ́ tọrọ ìdáríjì lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà o. Ẹnìkan tó kọ́ ẹ̀ tún jẹ́ Tẹ́niọlá Olú wá ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ìjọba léyìí tó wà lóde yìí ló jẹ́ gbogbo ohun tí wọ́n ti ń sọ pé àwọn yóò ṣe lọ́ti kọ̀ láti ṣe, àmọ́ tó ń gbẹ̀mí àwọn ìmọ̀ ènìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ó pé ọ̀nà kan ṣoṣo láti rí pé agbógun ti ìjọba léyìí tó wà lónìí yìí òun ni wípé ká tètè yọ wọ́n kúrò nípò. Bẹ́ẹ̀ tó ń tàn wá ń rọ àwọn ọ̀dọ́ láti rí pé wọ́n mú ohun tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò wọn láti kó àwọn míì léyìí tí wọn yóò jẹ́ èèyàn tuntun sórí ipò gẹ́gẹ́ bí ààrẹ tó ń ti adarí Nílẹ̀ wa Nàìjíríà lọ́dún tó ń bọ̀. Ní ìpínlẹ̀ Benue, àwọn tí ó jẹ́ agbésùnmọ̀mí ti ya wọbẹ̀ báyìí pa ọlọ́pàá méjì tó ń ti ará ìlú bíi 16 báyìí o. A gbọ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá léè tó ń bẹ ní ìpínlẹ̀ náà ti wá jẹ́ kó di mímọ̀ báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti máa ti padà gbẹ́mìí mì lẹ́yìn ìgbà tí àwọn agbésùnmọ̀mí kan ya wọbẹ̀ o. Wọ́n pé ó kéré jù ọlọ́pàá méjì pẹ̀lú àwọn ará ìlú léè tó tó bíi 16 ló mà ti gbẹ́mìí mì báyìí lẹ́yìn ìgbà tí àwọn agbésùnmọ̀mí náà ya wọ agbègbè kan tí a mọ̀ sí Gbẹ̀jí ní ìjọba ìbílẹ̀ Ukun ní ìpínlẹ̀ Benue o. Wọ́n tẹ̀wájú wípé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí ló jẹ́ pé láàrin ọdún yìí wípé àwọn Fúlàní kan tó jẹ́ méjì ló wà nínú kẹ̀kẹ́ napep kan tí wọ́n sì ń lọ ní tiwọn. Wọ́n pé àmọ́ lẹ́yìn rẹ̀ yìí níṣe ni àwọn kan ṣàdédé dá wọn dúró bẹ́ẹ̀ tó gbẹ̀mí wọn. Wọ́n pé ní ìgbà tó tún yá, àwọn tó tún jẹ́ Fúlàní méjì míì ni wọ́n tún gbẹ̀mí wọn ní agbègbè tí a mọ̀ sí Anyi ní ìjọba ìbílẹ̀ Lógó bákan náà o. Wọ́n ní pé kódà ẹlòmíì tó tún jẹ́ Fúlàní míì lẹ́yìn tó pé ìyẹn tún ń dẹran ní agbègbè náà ló tún padà pa bẹ́ẹ̀ tó gbẹ̀mí rẹ̀. Wọ́n ní pé iléeṣẹ́ ọlọ́pàá wá ń jẹ́ pé mímọ̀ pé lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹ̀ ni àwọn bẹ̀rẹ̀ sí ní máa wá ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún olórí tòun ti ọ̀gá àgbà fún àjọ Miyetti Allah láti pé wọ́n bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ wọ́n pẹ̀tù sí wọn nínú kí wàhálà náà má ṣe gba ẹ̀mí ẹnikẹ́ni lẹ́yìn rẹ̀yìn. Wọ́n ní pé àwọn ò mọ̀ wípé níṣe ni Miyetti Allah náà ti ń jókòó bẹ́ẹ̀ tí wọ́n ti ń wá ọ̀nà láti ṣe ìkọlù sí ìlú náà o. Wọ́n ní pé dédé aago 7 àárọ̀ ní àná làwọn ṣàdédé gbọ́ wípé níṣe ni àwọn agbésùmọ̀mí náà ya wọbẹ̀ tí wọ́n sì ya wọ ìlú Gbèjì náà níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò. Wọ́n ní pé ọlọ́pàá méjì ló gbẹ̀mí mì níbẹ̀ bẹ́ẹ̀ tí àwọn èèyàn tó tó bíi 16 náà tún padà ṣèṣe o. Ẹni tí ó wá jẹ́ olórí bẹ́ẹ̀ ọ̀gá àgbà ní ọ̀dọ̀ gómìnà ti ìpínlẹ̀ náà, ìyẹn Colonel Paul Amba, ń jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹ̀ o. Bẹ́ẹ̀ sì rèé ní nígbà tó ń gbọ́rọ̀ náà ló ń pe àwọn iléeṣẹ́ ọlọ́pàá láti tètè dá sí i. Àwọn ọmọ gọ̀fẹ́ kan lẹ́yìn tí wọ́n tún jẹ́ ọmọ lẹ́gbẹ́ òkùnkùn lọ́mà ti ṣàdédé pa ikọ̀ fìjìláńtẹ́ bíi méjì kan báyìí o ní ìpínlẹ̀ Rivers. A gbọ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá lè tó fìkalẹ̀ sí ìpínlẹ̀ Rivers ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé lóòótọ́ ni àwọn ọmọ fìjìláńtẹ́ bíi méjì kan mà ti ṣàdédé gbẹ̀mí mì lẹ́yìn ìgbà tí àwọn ọmọ kan lẹ́yìn tí wọ́n jẹ́ ọmọ lẹ́gbẹ̀ẹ́ òkùnkùn ya wọbẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n pa wọ́n. A gbọ́ wípé àwọn ikọ̀ fìjìláńtẹ́ náà tí wọ́n jẹ́ pé àwọn méjì nínú wọn ni a mọ̀ sí ti OSPAC tẹ́ pé ní agbègbè Ompovan lè tún bẹ̀ ní Ibà ní ìjọba ìbílẹ̀ Emohua. A gbọ́ wípé àwọn méjì náà jẹ́ pé wọ́n ṣàdédé lọ lójúnà kan, ṣùgbọ́n tí àwọn ti láàwí yìí lẹ́yìn tí wọ́n jẹ́ ọmọ lẹ́gbẹ̀ẹ́ òkùnkùn náà ṣàdédé dá wọn dúró bẹ́ẹ̀ tó padà pa wọ́n síbẹ̀ o. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí ọ̀pọ̀lọpọ̀ láwọn tí wọ́n ń gbé ní agbègbè náà ti bẹ̀rẹ̀ sí ní máa kẹ́rù wọn láti sá kúrò níbẹ̀ o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ti agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà tí wọ́n padà ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé iléeṣẹ́ ọlọ́pàá lè tó ń bẹ ní ìpínlẹ̀ náà ti padà kọ́ àwọn ọlọ́pàá síta láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí rí pé wọ́n fọwọ́ òfin mú àwọn tí wọ́n ṣiṣẹ́ náà. Ní ìpínlẹ̀ Èkó, ọkọ̀ àjàgbéléjò kan ti padà ṣubú lulẹ̀ báyìí lójúnà Èkó sí ìlú Ìbàdàn. A gbọ́ wípé iléeṣẹ́ lè tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀, ìyẹn Federal Road Safety Corps, ti padà ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé láàárọ̀ yìí gan ni ìṣẹ̀lẹ̀ náà ṣẹ̀ tí ọkọ̀ náà ti padà lánà o. A gbọ́ wípé kíní ọ̀hún ṣẹ̀ ní agbègbè Arárọ̀mí ní Ṣàgámù ní ìpínlẹ̀ Ògùn gangan. Ìròyìn náà ṣẹlẹ̀ wípé níṣe ni ọkọ̀ náà ń bọ̀ lójúnà Èkó lọ sí Ìbàdàn. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń dágbẹnusọ fún iléeṣẹ́ náà tí a mọ̀ sí FRSC, ìyẹn ó pè tí ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé kódà àwọn tẹ̀wé wípé àwọn ọkọ̀ ń gba bòmíì lọ, bẹ́ẹ̀ sì rèé kò sí wàhálà, kò sì sí kọnùkọ́. Wọ́n á tẹ̀síwájú pé àwọn ò tí ì mọyì èèyàn tó ti padà gbẹ́mìí mì nínú ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n tẹ̀wájú pé yàtọ̀ sí ọkọ̀ náà tó jẹ́ ọkọ̀ ńlá náà tó ń kó epo sínú, tó jẹ́ pé ọkọ̀ míì tó jẹ́ ti bọ́ọ̀sì kan náà tún jóná nínú ìṣẹ̀lẹ̀ náà o. Nínú ìròyìn aré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ ti Flamingos torílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Olówó Òkèrè, tí ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé níṣe ni ikọ̀ Flamingos náà ṣetán láti wàákò pẹ̀lú torílẹ̀-èdè Amẹ́ríkà, bẹ́ẹ̀ sì rèé wọn yóò nà wọ́n lálùbami. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ikọ̀ Flamingo náà ni wọn yóò máa wàákò báyìí pẹ̀lú ikọ̀ torílẹ̀-èdè Amẹ́ríkà nínú ìdíje bọ́ọ̀lù ti Àwọn obìnrin léyìí tó jẹ́ ti FIFA fún àwọn tí agbábọ́ọ̀lù léyìí tí ọjọ́ orí wọn ju 17 lọ. Àgbọ́ báyìí wípé ikọ̀ Flamingo náà ní ikọ̀ ti Germany ti kọ́kọ́ nà wọ́n lẹ́yìn ìrẹ̀yìn táwọn náà padà nà ti ikọ̀ ti New Zealand lámì 4-0, bẹ́ẹ̀ tó tún wá padà nà ti Chile lámì 2-1. Àwa gbọ́ wípé àárẹ̀ bọ́ọ̀lù náà ni yóò wáyé ní ọ̀la Friday. Ìròyìn wá tẹ̀wájú báyìí wípé ẹni tí ń ṣe adarí fún ikọ̀ náà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ikọ̀ náà ti bẹ̀rẹ̀ sí ní gbáradì láti rí wípé wọ́n na ti orílẹ̀-èdè Amẹ́ríkà náà. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn ọmọ Nàìjíríà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti EndSARS léyìí tó wáyé ní ogúnjọ́ oṣù kẹwàá ọdún 2020 yóò ṣe wàhálà, bẹ́ẹ̀ yóò fàjọgbọ̀n lọ́dún 2023 o. Àwọn Fúlàní darandaran kan máa ti ṣàdédé pa àwọn èèyàn tó tó bíi 18 ní ìpínlẹ̀ Benue. Bẹ́ẹ̀ nínú ìròyìn míì, àwọn jàǹdùkú kan léyìí tó jẹ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn ti padà pa ikọ̀ fìjìláńtẹ́ kan tó jẹ́ bíi méjì níye nínú wọn. A gbọ́ nínú ìròyìn ààrẹ ìdárayá èyí tá a mú wá fún yín wípé akọ́nimọ̀ọ́gbá olówó kéré tí ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ikọ̀ Flamingo sórílẹ̀-èdè wa Nàìjíríà ṣetán báyìí láti na ti orílẹ̀-èdè Amẹ́ríkà o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì, ire o.